Lára àwọn ibi tí ikọ̀ ọjọ́ ìbí 80 ọdún tí Aláké dé ni ó ní nínú ilé ìtọ́jú àwọn ọmọ aláìlóbìí ti Stella Ọbásanjọ́ àti ilé ìtọ́jú àwọn tó ní ìpèníjà ọpọlọ Lantoro, níbi tí wọ́n ti ṣe ètò ìtọrẹ ẹ̀bùn oúnjẹ lóríṣiríṣi fún wọn. Olórí ọba ilẹ̀ Ẹ̀gbá ọ̀hún, ẹni tí Òsìn ti ilẹ̀ Ẹ̀gbá tí ó tún jẹ́ alága ìgbìmọ̀ tó ń ṣètò ayẹyẹ ọjọ́ ìbí náà, Olóyè Àgbà Yínká Kúfílẹ̀ ṣojú fún, fa àwọn oúnjẹ náà lé wọn lọ́wọ́ níbẹ̀ tí ó sì jíṣẹ́ ọba àlàyé ọ̀hún fún wọn. Lẹ́yìn náà ni ètò ayẹyẹ ọjọ́ ìbí náà tún tẹ̀síwájú dé ibi àyẹ̀wò ètò ìlera ọ̀fẹ́ tó wáyé ní ibi gbàgede aré ìdárayá aré ìtàgé tó wà ní ààfin Àké. Níbẹ̀ ni ọmọ ọlọ́jọ́ ìbí náà ṣe àyẹ̀wò ètò ìlera rẹ̀ tí ó sì tún wo bí nǹkan ṣe ń lọ sí níbẹ̀.
A gba àwọn èèyàn wa níyànjú, ẹ máa yẹra yín wò ńgbà tí ẹrù pé ẹ tẹ wá tí ó rí òfò yín tẹ́dọ̀ ọdún yín, ẹ yẹra yín wò, wọ́n lè rí i pé gbogbo tó bá kínkìnkì tó wà lára yín tó lè mú yín dùbúlẹ̀ ńjọ́ míì, wọ́n tètè bá yín yọ kúrò.
Bí ọjọ́ náà ti ń kógbá sílé, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ sísọ lójú ibi ìkó-nǹkan ìṣẹ̀ǹbáyé ìlú Ẹ̀gbá sí àti fífi ìpìlẹ̀ ilé ìwòsàn lélẹ̀ ní ilé ìjọsìn St Peter Cathedral Church, Àké, Abẹ́òkúta. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.